Ẹ ti máa gbọ́ UTop Radio TV, internet radio tí ò gbàrà ẹnìkankan dá.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́ ojúmọ́ ire ni mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàgbéró.
Ìbàrẹ̀ o, arúgbó ọjọ́, atẹ́nigbẹjẹgbẹjẹ, bàbá mi àgbàlagbà òye, àìkú nínú àwọn àìkú, ọba mi tó fa àìkú dégbèje, ọba tó ní kí n máa wà tí mo sì ń wà, bó bá ní kí bẹ̀bẹ̀ mi má bẹ̀ mọ́, ǹjẹ́ mọ̀ wípé kò sọ́gbọ́n tá a rí dá sí i. Elédùmarè, mo mọ̀ dúpẹ́ o lórí ètò Mo Jíire lórí ìkànnì tí kò gbàrẹ́ ẹnikẹ́ni dá yìí, UTop Radio TV. Wow! Ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2022, mo tún lanu, mo tún rọ̀rọ̀ sọ. Elédùmarè mà ṣe é. Àníṣe mo tàbí tẹ́tẹ́ lánàá, mo tún jẹ lówùúrọ̀ yìí. Kì í kú ṣe pé mo mọ̀ ọ́ ṣe, àtẹ̀yìn olùgbọ́ mi pàápàá, kì í ṣe pé mọ̀ ọ́ ṣe bí kò ṣòrí ọ̀fẹ́. Mo jíire o, Mo Jíire lẹ́tọ̀ lórí afẹ́fẹ́ yìí, UTop Radio TV, ẹ ti máa gbọ́.
Máa rí òmíràn gbà o. Ènìyàn tó kọ̀ tí ó dúpẹ́ òrè o. Bí ọlọ́ṣà ó ní lẹ́rù lọ́ní. Òjò ìbùkún yóò sì.
Lónìí ọjọ́ 6 oṣù kejìlá, òjò òbùkún kò rọ̀ sí ọ lórí o láṣẹ Olódùmarè. Lónìí ọjọ́ 6 oṣù kejìlá, láṣẹ Olódùmarè, ire gbogbo kó fà sọ́dọ̀ rẹ, kó fà sọ́dọ̀ mi o. Ìrànlọ́wọ́ níbi tó o fọkàn sí, tó o fọkàn sí, ó yá kó o rí gbà. Ọwọ́ olóore kò ní dẹ́kun, kò sì ní kéré nínú ayé rẹ̀ láṣẹ Olódùmarè. Mo sọ wípé àwọn olóore rẹ tó ti rẹ̀, tó ti ń sú, ó yá, okun pẹ̀lú okun, agbára tó ju agbára lọ, kẹ́lẹ́dùmarè kó fi fún wọn o lágbára Olódùmarè. Gbogbo ohun tó ń rò pé bó ni wọ́n ti ṣe ọdún yìí, ọdún tí ń bọ̀ yìí, bó láti ṣe ṣe, ìyanu Olódùmarè ni mo pè sí ayé rẹ lónìí. Olúwa kó yà ọ́ lẹ́nu, Olódùmarè kó jọ ọ́ lójú. Ò ní bá wọn táwọ́ náà o láṣẹ Olódùmarè. Ò ní jẹun lákìtàn sẹ́ẹ̀ bó ti ń jáde lọ. Èrè gbogbo láṣẹ Olódùmarè, mo ní kó máa wá ọ wá. Gbogbo ibi tó nà pa àdúrà sí lówùrọ̀ yìí, àdúrà rẹ kó gbà o. Mo Jíire lẹ́tọ̀ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó ń mi létí pìlẹ̀tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn. UTop Radio TV lẹ ti ń gbọ́ mi. Tó bá di aago 4 ọ̀sán, ẹ ó gbọ́ mi lórí Super 96.3 FM. Tó bá di aago 6, ẹ ó gbọ́ mi lórí Super 96.3 FM. Mo jíire o.
Mo ti bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀. Ó rẹ̀ o, ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ o, wúyẹ́wúyẹ́ o. Ẹlẹ́dàá mi, mo níyọ̀ mú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo níyọ̀ mú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ.
Kí lohun tí a mú wá sórí ètò lówùrọ̀ yìí? Kí má bàa dá ọ lágara. Ohun tí mo mú wá sórí ètò lówùrọ̀ yìí ni mo pè àkórí rẹ̀ ní odi tó lágbára jù, odi tó lágbára jù, the strongest fence, the strongest fence. Bẹ́ẹ̀ ni, tí n bá ti kó lẹ́ka àpolówó ọjà yìí, tí n bá ti padà dé, wọ́n wàá ti ọ̀pá bọ̀lù, wọ́n máa yànnàná rẹ̀ kó ba lè yé ọ láṣẹ Olódùmarè. Ojú òní tì ọ́ o. Ẹ jẹ́ ká lọ polówó ọjà, nítorí wípé ìpolówó ọjà tẹ́rí yẹn, òun gangan la gómọ. UTop Radio TV, your enjoyment is our passion. Ẹ káàbọ̀ padà. Ìwọ náà mọ̀ wípé tó bá ti ń gbọ́, tó.
Bá ti ń dún ṣẹ́ṣẹ́ṣẹ́, tí instrumental bá ti ń dún tìtìtì, ẹ ti mọ̀ wípé kò sí bá méjì. Ọmọ Yorùbá jórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ Adélàńkẹ́, ọkọ obìnrin kan tó lọ́mú méjì tó lẹ́sẹ̀ méjì, ọkọ ẹyin fújowó àpọ́nbípo rẹ̀. Mo ní kí n tún kíra mi délédélé díẹ̀ ni kẹ́ ẹ bá lè mọ̀ wípé àníṣe obìnrin nìyàwó mi, kì í sọkùnrin. Bẹ́ẹ̀ ni mo fi fún ọ, mi ì mọ tiẹ̀ o. Ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ní kí n pa yín lẹ́rìn díẹ̀ ni, nítorí pé iṣẹ́ tá a bá rọ̀kọ̀ ni kì í pakọ̀. Àlóhun tí wọ́n ní kí n bá ọ sọ lónìí, òun ni mo pè ní odi tó lágbára jù, the strongest fence. Odi tó lágbára jù tó lè mọ láti fi yí ara rẹ ká, odi ènìyàn ní màbá, odi ènìyàn. Wo àwọn ènìyàn, wọ́n á kan nítorí pé wọ́n lówó, wọ́n á kọ́lé jàǹràn, nítorí pé wọ́n lọ́lá, wọ́n á kọ́lé fẹ̀ǹfẹ̀, wọ́n wá mọdi bíi ti Jẹ́ríkò, wọ́n á mọ yíra wọn ká, wọ́n wá mú wáyà iná, wọ́n á fi yíra wọn. Bẹ́ẹ̀ sì rèé, odi tó o mọ yìí, ìyẹn tó o mọ tó o fi wáyà náà tó fi yíra rẹ ká yìí, kò ní kí olè má kó ọ, kò ní kí adigunjalè má yálé rẹ, torí wípé nígbà tí wọ́n bá dé, fúnra rẹ ni wàá ṣílẹ̀kùn fún wọn. Àbó gbọ́bọ̀dá, àní fúnra rẹ sẹ́ẹ̀ ni wàá ṣe kíni, ni wàá ṣílẹ̀kùn fún wọn, torí pé odi tó mọ yíra rẹ ká yìí kò ní kógun má jà ọ́. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé odi tó ń pè lódi Jẹ́ríkò yìí, ariwo lásán ló wo nígbà tọ́lọ́run wà nínú ariwo yẹn? Bó ti tóbi tó, bó ti fẹ̀ǹfẹ̀ tó, ariwo sì wó odi yìí. Ṣùgbọ́n odi kan wà tó lágbára, èyí tí ariwo ò lè wó, èyí tí ìbọn tí ò lè bì lulẹ̀, èyí tí bọ́ǹbù tí ò lè fàya, èyí tí àwọn ènìyàn tí wọ́n lè fò, tí wọ́n ní fò. Òun gangan ni mo pè ní odi ènìyàn. Wo ohun tó dára, odi tó dára tó yẹ kó mọ yíra rẹ ká nínú ìrìn àjò rẹ láyé, òun ni àwọn ènìyàn tó fà sókè. Àwọn ènìyàn tó bá tara rẹ dìde, àwọn ni yóò padà di odi ààbò láti yí ọ ká. Wò ó bàbá, jẹ́ kí n sáré sọ fún ọ sẹ́ẹ̀, mọ̀mọ́, àní odi tó lágbára jù tó yẹ kí ènìyàn kó fi yí ara rẹ̀ ká, odi àwọn ènìyàn ni. Rí dájú pé ó fa àwọn ènìyàn sókè, nítorí pé òfin ńláńlá tó ròkè ilẹ̀ ní ń bọ̀ yìí. Lóòótọ́ lòfin yẹn ṣiṣẹ́, ṣùgbọ́n fáwọn tí ń fa ènìyàn sókè, ṣùgbọ́n fún àwọn èyí tí ń fa ọwọ́ ènìyàn sókè, tí ń gbé àwọn ènìyàn dìde, kò sí bí lálá wọn ti ròkè tó, tó bá kù díẹ̀ kí dùgbẹ̀dùgbẹ̀ tó mì kó já, àwọn ènìyàn tó ti fà sókè, àwọn ni yóò káwọ́, ni yóò káwọ́ tí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n yóò gbé sókè. Ó ṣàgbọ́ tí Yorùbá sọ wípé ìgbà aláàmù ní fọwọ́ tẹ̀ ẹ̀gbẹ́ ògiri. Bẹ́ẹ̀ ni wọ́n ní ènìyàn ní bẹ lẹ́yìn orò tó rò fi ń ké. Mo wí bẹ́ẹ̀ sẹ́, àwọn ènìyàn tó bá tara rẹ̀ dìde, mo fẹ́ kó mọ̀ wípé àwọn ni yóò padà di odi tí yóò padà ṣe kíni o, tí ó jẹ́ ààbò fún ọ. Èmi ti gbọ́ nípa ọkùnrin kan, èyí tí àwọn ènìyàn tẹ́nìkan tó gbéṣẹ́ iṣẹ́ pípa rẹ̀ tó gbé fún àwọn agbanipa. Nígbà tí wọ́n dé, nígbà táwọn agbanipa tí wọ́n dé ibi ọ̀dọ̀ ẹni tí wọ́n fẹ́ pa, nígbà tẹ́nìkan nínú wọn, ìyẹn tó ṣíwájú wọn tó jẹ́ olórí àwọn agbanipa yìí, nígbà tó rí ẹni tó fẹ́ pa, ó ní, "Àá, ilé iná ní kí n wá, ẹ̀yin ní kí n wá pa. Rárá o, ẹni tó gbéṣẹ́ fún mi ti ṣiṣẹ́ gbé fún yàn." Ó ní, "Bàbá, ẹ wò ó, ẹ wojú mi, ẹ dá mi mọ̀." Ọkùnrin yóò sì dá mọ̀ ní tòótọ́. Ó ní, "Wọn ò mọ̀ yín, ọ̀gá mi." Ó bẹ̀rẹ̀ sí pariwo, "Bọ̀dá mi, bàbá mi, wọn ò mọ̀ yín, ẹ ṣàánú mi." Ó ní, "Bàbá, ẹ farabalẹ̀, a ò wá pa yín mọ́, torí wípé ẹ̀yin ni olóore mi, olóore mi níyìn ẹ̀yin." Ó wá ṣàlàyé ohun tó ṣe fóun. Ó ní, "Ṣùgbọ́n ẹni ẹṣẹ́ mọ́ lágbájá, òun ló ní ká wá pa yín, ṣùgbọ́n ẹ má sọ̀rọ̀ o, torí pé bá ti ń lọ yìí, à ń lọ padà láti lọ jíṣẹ́ tó rán sí yín, à ń lọ jẹ́ ẹ fún ni." Nítorí wípé ó di ààbò, ọkùnrin tí ń bọ́ di ààbò yíra rẹ̀ ká, ó fa àwọn ènìyàn sókè. Ẹnikẹ́ni nínú ayé yìí tí kò bá ti kọ́ bí a ti ń gbé ènìyàn sókè, ẹ wò ó, bó ti wù kó kọ́ ilé, kó fi odi ńlá kó fi yí ara rẹ̀ ká, inú ewu lèrú ẹni bẹ́ẹ̀ wà. Wo, tó o bá fẹ́ sí nínú ewu lẹ́ni tàbí lọ́la, ohun tó o gbọ́dọ̀ ṣe ni wípé rí dájú pé kó o máa ran àwọn ènìyàn lọ́wọ́, torí pé àwọn ènìyàn tó ràn lọ́wọ́ lónìí, àwọn ni yóò padà di odi ààbò tí ó padà yí ọ ká. Wo, jẹ́ kí n sọ fún ọ, mo ṣàkíyèsí àwọn nǹkan kan láwọn àkókò kan díẹ̀ ní agbègbè tí mò ń gbé. Ilé méjì kan wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ìkan méjèèjì ló lódì o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, méjèèjì ló lódì, ṣùgbọ́n ìkan nínú rẹ̀, bó ti lódì tó, ó ní géètì tó lágbára. Wọn kì kò sẹ́nikẹ́ni tó lè wọbẹ̀, kò sí ẹnikẹ́ni tí ń wọ tó lè dédé wọbẹ̀ láì jẹ́ kó kan géètì yìí, wọ́n á ti pọnpọnpọn ni. Bẹ́ẹ̀ sì ni bàbá àti mọ̀mọ́ ẹ̀ kan péré ní gbénu ilé ọ̀hún. Ilé kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ǹjẹ́ ó gbọ́, òun náà lódì, ṣùgbọ́n kì í ti géètì rẹ̀ bó ti wù kó mọ. Ṣùgbọ́n àwọn ènìyàn tí ń gbénu ilé yìí, àwọn tẹ́nàntì tó gbà sílé, wọ́n á máa sọ̀rọ̀ bàbá yìí ní rere wípé, "À, bàbá kì í fi lé ní lára, bó bá wálé débẹ̀, tó bá rí pé ò lò lọ́wọ́, á ní màá gbé nígbà tó bá rówó kò máa wá san."
Ò gbọ́, ṣùgbọ́n lọ́jọ́ kan àwọn adigunjalè wọ àgbègbè yìí. Ǹjẹ́ o mọ̀ wípé ilé tí kì í ti géètì rẹ̀ yìí, kò wọ́n máa yábẹ̀? Ilé tí kì í ti géètì ẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé, bàbá yìí lówó débi tẹ́nìyàn lówó dé, wọ́n máa yábẹ̀ o. Ṣùgbọ́n ilé tí wọ́n ti géètì rẹ̀ pínpínpín yìí, òun gangan làwọn ènìyàn ṣe kí ni wọ́n, làwọn adigunjalè ni wọ́n wọ̀, wọ́n gun fẹ́ǹsì, wọ́n wọlé, wọ́n kanlẹ̀kùn. Bàbá yìí fúnra rẹ̀ ló ṣí, wọ́n yìnbọn sóòrùlé rẹ̀ títí dọ̀la. Tó bá wọnú sílé rẹ̀, wàá máa rí pa àbọ̀ ńbẹ̀, nítorí wípé àwọn ènìyàn kan wà tó yẹ kó ràn lọ́wọ́ tí kò ṣe kí tí kò ràn lọ́wọ́, tó wọ́n sì mọ̀ wípé owó wà lọ́wọ́ rẹ̀. Mo dá mọ̀ dájú wípé àwọn ènìyàn wọ̀nyí ló máa ṣàtọ́nà bí àwọn adigunjalè ṣe máa wọlé rẹ̀. Ṣùgbọ́n ilé kejì tí kì í ti géètì ẹ̀ rí, bàbá kò sí, wọn ò yábẹ́ o. Mi ò sì gbọ́ kó lè jabẹ̀ rí tí mo fi kó lágbègbè ọ̀hún. Àbó gbọ́, odi tó lágbára jù, odi àwọn ènìyàn tó fà sókè ni. Ǹjẹ́ ènìyàn kan ti tara rẹ̀ náà dìde? Bó o ti ń lọ sí ìrìn àjò rẹ lónìí, kò sí bó tilẹ̀ wù kó o má ní tó, rí i dájú wípé o ràn ẹnìkan lọ́wọ́. Ẹnìkan wà lágbègbè rẹ tí ebi ń pa, tó sì ń ráwọ̀, tó sì mọ̀ pé ebi ń pa lágbájá nítòótọ́. Ìwọ sì ní búrẹ́dì kan tó yẹ kó o tó lè gé sí méjì. Bàbá, gé sí méjì, nítorí wípé ara ènìyàn lóore wà o. Ò mẹ́ni tó máa padà jẹ́ ìrànlọ́wọ́ fún wọn náà tó bá di lọ́la. Odi tó lágbára jù ní odi àwọn ènìyàn tó ràn lọ́wọ́ sókè. Àwọn wọ̀nyí ni kò ní jẹ́ kó wálẹ̀ o. Nítorí náà, rí dájú wípé kó o máa ṣe oore, nítorí wípé ire oore lóore ń wọ́tọ̀. Mo sọ yìí, mo dúró lórí ètò, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ dájú wípé bó o kò bá lè gbé ènìyàn sókè, ìwọ náà àti wálẹ̀ rẹ kò ní jìnnà rárá. O gbọ́, àníṣe ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tí o bá ti lè gbé ènìyàn sókè, irú ẹ̀dá bẹ́ẹ̀ kì í pẹ́ kí irú wọn tó wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Gbogbo ẹ̀dá ènìyàn tó bá jẹ́ pé ṣáṣáṣá ìmọ̀tara ẹni nìkan, àfẹ̀mí àfẹ̀mí ìwà tó máa ń wù, kò sí bó ti wù kó rí, irú ẹ̀dá bẹ́ẹ̀ lálá tó ròkè wọn, wọ́n máa ń padà já wálẹ̀ ni. Èwo olùgbọ́ mi lówùrọ̀ yìí, lálá rẹ tí ń ròkè yìí kò ní wálẹ̀ o. Ṣùgbọ́n rí dájú wípé o mọ odi yíra rẹ ká, rí pé o gbé àwọn ènìyàn kan sókè, rí pé o ràn àwọn ènìyàn lọ́wọ́, fi àwọn ènìyàn tó ràn lọ́wọ́, fi wọ́n yí ara rẹ ká. Wo àwọn tó ràn lọ́wọ́ yìí, àwọn ni yóò máa jẹ́ aládùúrà fún ọ. Jẹ́ kí n sọ fún ọ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í ṣàdúrà táwa ń gbà fúnra wa nígbà bí kò ṣe àdúrà tí àwọn ènìyàn ń gbà nítorí wa. Bẹ́ẹ̀ ni àwọn kan wò ṣoṣoṣoṣo nínú ọkàn wọn, á sọ pé ah, bàbá yìí, mọ̀mọ́ yìí, ìwọ onímọ̀ wò kò ní wálẹ̀. Sórí àdúrà kéékèèké èyí táwọn ènìyàn tó ń ràn lọ́wọ́, tó ń fà sókè, tí wọ́n ń gbà fún ọ yìí, òun ní gbé ọ dúró sókè. Bí bẹ́ẹ̀ kọ́, tàn jẹ, afárá bá ti já wò ó, afárá rẹ̀ bá ti já bí kì bá ṣe àdúrà àwọn ènìyàn èyí tó ń ràn lọ́wọ́, tó ń gbé sókè, tó ń fi àdúrà tó fi ń di afárá rẹ̀ mú. Wo bó o bá fẹ́ káfárá rẹ̀ já lójijì, rí dájú wípé àwọn èèyàn tó wà láyìíká rẹ̀, òun ràn wọ́n lọ́wọ́, ó sì ń gbé wọn sókè. Àwọn wọ̀nyí ni ó wà di odi èyí tí yóò gbé ayé rẹ, tí yóò jẹ́ ààbò rẹ ró, tí yóò jẹ́ kí lálá ẹ tí ń ròkè yìí kó máa lọ sí èyí tí kò ní jẹ́ ká afárá rẹ kó já lójijì. Láṣẹ Olódùmarè, lónìí bí o ti ń lọ síbi okòwò rẹ, afárá rẹ ò ní já o, ò ní ṣàṣetì, ojú ò ní tì ọ́, ò ní àsàn fún ọ o. Wò ó, fún ìpolówó ọjà, ẹ pàdé mi sẹ́ẹ̀, ẹ bá mi sọ̀rọ̀ lórí aago mi 091609157557564 995 tàbí 08164227860, tàbí kẹ́ ẹ bá mi pàdé lórí ìkànnì abẹ́yẹfò mi @AdeAdéỌmọYorùbá, ìyẹn lórí Twitter, excellent_ajórúkọ bí òyìnbó, ìyẹn lórí Instagram mi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ mi lójoojúmọ́. Mo jíire lẹ́tọ̀ ní ìkànnì tí kò gbà ẹnikẹ́ni dá yìí, UTop Radio TV. Mo jíire o pẹ̀lú ọmọ yín Excellent Abiodun Adédèjì Àdìsá, tí gbogbo yín mọ̀ sí Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ẹ ò ní tán kẹ́ ẹ tó tán o. Èmi gangan ni ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀. Mo jíire, kò ní kó sàn fún yín.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o.
Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́lẹ́dàá mi ṣàpérò, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀.